Audio Jungle.
Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé títí gbọ̀nyín. Ká tó mú ìròyìn àpapọ̀ náà wá sí etí gbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Agbẹnusọ fún iléeṣẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Báyọ̀ Ọ̀nànúgà ló ti sọ di mímọ̀ wípé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọn kò mọ ohun tí wọ́n ṣe. Àjọ tí ń rí sí ọ̀rọ̀ ìlanilóyẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà NOA ni wọ́n ti pè fún ìbáṣepọ̀ tó dánmọ́rán pẹ̀lú àwọn ọba aládé ní ilẹ̀ Yorùbá. Alága ẹgbẹ́ òṣèlú PDP ló ti sọ di mímọ̀ pé ìlọ́kúrò àwọn èèyàn kan kúrò nínú ẹgbẹ́ náà kò gbé igi dínà àṣeyọrí gómìnà Adeleke. Wọ́n ti sọ di mímọ̀ láti ẹnu Gumi ìdí tí wọ́n fi dá padà sórílẹ̀-èdè Nàìjíríà. Mọ̀lẹ́bí ẹni tí ó jẹ́ olùrànlọ́wọ́ sí gómìnà ìpínlẹ̀ Delta tí ó gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra ni wọ́n ti ń pè fún iṣẹ́ ìwádìí tó yè kooro. Lẹ́ka ìròyìn eré ìdárayá, Tolú Arókòdáre, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ló ti sọ di mímọ̀ pé ó wù òun láti gbá bọ́ọ̀lù níbi ìdíje English Premier League. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Iléeṣẹ́ ààrẹ ni wọ́n ti gbẹnu tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ààrẹ sọ̀rọ̀ Báyọ̀ Ọ̀nànúgà láti fi ẹ̀sùn kan àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé wọ́n ní ìṣòro àìní ọpọlọ, gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ tó wáyé lórí amóhùnmáwòrán kan ní àárọ̀ òní. Gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ pé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n máa ń tètè gbàgbé àwọn nǹkan, gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ sí iwájú wípé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n di ẹrù ẹ̀bi ilé ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu látàrí àwọn ìṣòro èyí tí wọ́n kojú nígbà tí wọ́n gbàgbé wípé àdínkù wà nípa ti ọ̀rọ̀ epo tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó dé ipò aláṣẹ. Ó wá sọ di mímọ̀ sí iwájú ní pé ìṣèjọba orílẹ̀-èdè Nàìjíríà ni kò tí kùnà nípa ti bí àwọn nǹkan ṣe ń lọ lórílẹ̀-èdè Nàìjíríà, àti wípé orílẹ̀-èdè Nàìjíríà ló mọ̀ wípé nǹkan nira lásìkò yìí tí wọ́n sì ń di ẹrù ẹ̀bi rẹ̀ lé ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí nípa ti ìpinnu èyí tí ó ṣe bó ṣe yọ owó ìrànwọ́ epo kúrò ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó sọ di mímọ̀ sí iwájú pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti ń sa gbogbo agbára rẹ̀ àti ipá láti rí pé gbogbo nǹkan padà sí bó ṣe yẹ kó rí ní ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní ọ̀pọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ní ọpọlọ kékeré tí wọn kò sì fi rántí gbogbo àwọn nǹkan èyí tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti ṣe lórílẹ̀-èdè Nàìjíríà àti àwọn nǹkan èyí tí ó jogún bá. Àjọ tí ń rí sí ọ̀rọ̀ ìlanilóyẹ̀ National Orientation Agency ẹ̀ka ti ilẹ̀ káàárọ̀ òjíire ilẹ̀ Yorùbá gúúsù ìwọ̀ oòrùn ni wọ́n ti pè fún ìbáṣepọ̀ tó dánmọ́rán pẹ̀lú àwọn ọba aládé láti lè máa ró àwọn nǹkan kan lágbára nípa ti ẹsẹ̀ kòkó ní orílẹ̀-èdè Nàìjíríà. Eléyìí ni wọ́n mẹ́nubà láàrin ọ̀sẹ̀ yìí nígbà tí ẹni tí ń ṣe adarí wọn ní ilẹ̀ Yorùbá, arábìnrin Sàlàkọ́ Olúfúnkẹ́ Francisca, ṣe àbẹ̀wò sí ọba Babátúndé Àkànbí Ògúnròmbí, ẹni tí ó jẹ́ olórí ṣáṣá ní ìpínlẹ̀ Èkó. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀ pé lára àbẹ̀wò náà òun ló dá lórí bí wọ́n ṣe lè jọ jíròrò lórí bí wọn yóò ṣe ṣe àtìlẹ́yìn fún àwọn ará ìlú bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ kòkó nípa ti àwọn ìdàgbàsókè tí ó yẹ ní àwọn apá abẹ̀yẹn. Sàlàkọ́ wá sọ di mímọ̀ pé ọba Ògúnròmbí ni ó ti ń ṣe àtìlẹ́yìn fún òun tipẹ́tipẹ́ nípa ti àwọn nǹkan tí wọ́n gbé ṣe ní ilẹ̀ káàárọ̀ òjíire, gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ fún wọn nínú ọ̀rọ̀ rẹ̀. Ọba Ògúnròmbí ni ó wá sọ lákòótán pé òun dúpẹ́ pọ̀pọ̀ fún àbẹ̀wò tí wọ́n ṣe sí òun, òun yóò sì máa ṣe àtìlẹ́yìn fún wọn lọ́jọ́ iwájú àti ní gbogbo ìgbà. Ẹni tí ń ṣe alága ẹgbẹ́ òṣèlú PDP ẹ̀ka ti ìpínlẹ̀ Ọ̀ṣun, Sunday Bisi ni ó ti sọ di mímọ̀ wípé bí àwọn èèyàn kan ṣe kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP lọ sínú ẹgbẹ́ òṣèlú APC kò ní ṣe pẹ̀lú àṣeyọrí gómìnà Adeleke níbi ètò ìdìbò tí yóò máa wáyé ní ọdún 2026. Bí ti ẹni tí ó sọ di mímọ̀ pé gbogbo ohun tó ń ṣẹlẹ̀ lásìkò yìí nínú ẹgbẹ́ òṣèlú PDP ló dàbí ìjì tó ń jà lọ́wọ́ èyí tí yóò sì dákẹ́ lọ́jọ́ iwájú. Òní bákan náà wípé gbogbo àwọn ènìyàn tí wọ́n wà ní ìkàlẹ̀ náà ti ṣetán àtìlẹ́yìn fún gómìnà Adeleke, gẹ́gẹ́ bí alága náà ti ṣe sọ di mímọ̀ nínú àtẹ̀jáde èyí tí ó fi léde wípé àwọn èèyàn yìí tí wọ́n kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP wọn kò lè dábàrú àṣeyọrí gómìnà Adeleke ní ọdún 2026. Gẹ́gẹ́ bó ṣe ṣí ìwé rántí kan àwọn èèyàn kan tó fi mọ́ Felix Ògúnwálé, ẹni tó ń ṣojú fún àárín gbùngbùn ìpínlẹ̀ Ọ̀ṣun, gẹ́gẹ́ bó ṣe lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC. Bákan náà ni ó sọ dímọ̀ pé àwọn ìwà yìí ló ti ń dá ariwo sílẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú PDP, tí ó sì fi òun lọ́kàn balẹ̀ wípé eléyìí ni kò jẹ́ ariwo lọ́dọ̀ tí òun, àti pé àṣeyọrí gómìnà Adeleke kò ní ṣe pẹ̀lú àwọn nǹkan wọ̀nyí. Ẹni tí ń ṣe olórí ẹ̀sìn Islam Sheikh Gumi Ahmad òun ni ó ti padà sọ̀rọ̀ síta lásìkò yìí nídìí tí wọ́n fi lè padà wá sí orílẹ̀-èdè Nàìjíríà láti máa kópa níbi ètò ìrìnàjò Hajj ti ọdún yìí. Gẹ́gẹ́ bí Gumi ti ṣe sọ di mímọ̀ ṣáájú wípé ọjọ́ ajé ni òun gúnlẹ̀ sí orílẹ̀-èdè Nàìjíríà, níbi tí ó ti wá ṣe ètò ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú àwọn oníròyìn ni ó ti sọ di mímọ̀ wípé bí wọ́n ṣe lé òun padà wá sí orílẹ̀-èdè Nàìjíríà ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìwàásù kan èyí tí òun sọ láti fi pe àkíyèsí ìṣèjọba orílẹ̀-èdè Saudi Arabia láti tún ọmọlúàbí wọn ṣe nípa ti àwọn nǹkan èyí tí wọ́n ṣe ní orílẹ̀-èdè náà. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ ní pé òun ò ní kọ̀ láti má máa sọ òtítọ́ gẹ́gẹ́ bí ó ti ṣe yẹ kí òun sọ. Ahmad Gumi ni ó wá sọ di mímọ̀ sí iwájú wípé gbogbo àwọn ìwàásù òun yìí tí wọn kò lè gbà mọ́ra ló jẹ́ kí wọ́n máa gbé ìgbésẹ̀ àti lé òun wá sí orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ wípé orílẹ̀-èdè Saudi Arabia ni wọn kò fún ọ̀pọ̀ àwọn ènìyàn láti sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ó ṣe wù wọ́n, àti wípé òun ṣe gbogbo àwọn eléyìí láti lè jẹ́ kí wọ́n ṣe ohun tí ó dáa fún àwọn ọmọ orílẹ̀-èdè wọn. Gẹ́gẹ́ bí oníròyìn náà ti ṣe wá bí léèrè wípé ṣé kò rò wípé eléyìí yóò gbé igi dínà rẹ̀ pátápátá láti máa lọ sí orílẹ̀-èdè Saudi Arabia mọ́, òun ni kò ní nǹkan ṣe, wípé kò di dandan kí òun lọ sí Hajj kóun tó di aláṣeyọrí, àti wípé ẹnìkan bíi Danfodio òun náà ṣe bẹ́ẹ̀ kò tẹ Hajj, ó dẹ̀ ṣe bẹ́ẹ̀ ó jẹ́ aláṣeyọrí. Torí náà òun ò mọ̀ bóyá eléyìí yóò gbé igi dínà òun láti má lọ sí orílẹ̀-èdè Saudi Arabia mọ́. Mọ̀lẹ́bí arábìnrin tí ń ṣe olùdámọ̀ràn pàtàkì sí gómìnà ìpínlẹ̀ Delta Sheriff Oborevwori lórí ọ̀rọ̀ ètò okòwò, olóògbé Shimite Bello, ní àwọn mọ̀lẹ́bí rẹ̀ ti pè fún iṣẹ́ ìwádìí lórí ikú rẹ̀ tí ó wáyé. Àwọn mọ̀lẹ́bí rẹ̀ ni wọ́n ti wá ṣe àtìlẹ́yìn fún ẹni tí ń ṣe ọ̀gá ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà Káyọ̀dé Ẹgbẹ́tókun wípé kí wọ́n gbé ẹjọ́ náà wá sí ìlú Àbújá. Ẹni tí ń ṣe Bello yìí ni ó jáde kúrò láyé ní ọjọ́ Àìkú Sunday nínú oṣù tí ó kọjá nígbà tí wọ́n gbé dìgbàdìgbà lọ sí ilé ìwòsàn ní ìlú Àsàbà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ dímọ̀ láti ẹnu ẹni tí ń ṣe alábòójútó fún ìròyìn ní ìpínlẹ̀ Delta Charles Aniago ní pé wọ́n kéde ikú rẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé ikú rẹ̀ ní àwọn èèyàn fura sí pé ó lọ́wọ́ nínú eléyìí ló jẹ́ kí àwọn mọ̀lẹ́bí rẹ̀ máa pè fún ìdájọ́ òdodo àti iṣẹ́ ìwádìí tó yè kooro. Agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà Bright Edafe fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ wípé àwọn nǹkan kan tó ṣókùnkùn nípa ikú arábìnrin yìí ni kò tí ì hàn sí ẹnikẹ́ni, ṣùgbọ́n iṣẹ́ ìwádìí sì ń lọ lọ́wọ́. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ náà, wọ́n ní gbogbo àwọn ènìyàn tí wọ́n ṣe ìtọ́jú rẹ̀ lọ́jọ́ tí ìṣẹ̀lẹ̀ náà rí ní kí wọ́n ṣiṣẹ́ ìwádìí lé wọn lórí láti lè mọ àwọn irúfẹ́ oògùn èyí tí wọ́n fún arábìnrin náà. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù ọwọ́ iwájú fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles tó ń gbá bọ́ọ̀lù jẹun nínú ikọ̀ agbábọ́ọ̀lù Genk lórílẹ̀‐èdè Belgium, Tolú Àròkọ̀dáre ló sọ di mímọ̀ pé àlá ọjọ́ pípẹ́ òun ni láti gbá bọ́ọ̀lù jẹun níbi ìdíje English Premier League. Tolú Àròkọ̀dáre, ẹni tó bá àwọn àjọ oníròyìn sọ̀rọ̀ ní ọjọ́ Ẹtì Friday àná ní ìlú London, níbẹ̀ ni ó ti sọ di mímọ̀ pé òun fẹ́ lọ sí inú ìdíje English Premier League láti lọ wo bó ṣe rí lápàbẹ̀, gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ wípé eléyìí yóò tún dàbí ìgbéga fún òun, àti wípé òun kò fi àkókò náà sọ di mímọ̀ pé ìdíje orílẹ̀-èdè Belgium kò dára tó, ṣùgbọ́n òun fẹ́ lépa ohun gíga tó jẹ́ wípé inú ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ àti akọ́nimọ̀ọ́gbá rẹ̀ yóò sì dùn sí eléyìí. Gẹ́gẹ́ bó ti ṣe wá sọ di mímọ̀ sí iwájú pé àlá ọjọ́ pípẹ́ òun ni láti ṣe bẹ́ẹ̀ kópa níbi ìdíje English Premier League. Gẹ́gẹ́ bí Tolú Àròkọ̀dáre ṣe ti sọ di mímọ̀, ó ní àwọn ọ̀pọ̀ agbábọ́ọ̀lù ni wọ́n wà lórílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n sì ń ṣe dáadáa. Òun dúpẹ́ fún àǹfààní tí òun rí láti ṣojú fún orílẹ̀-èdè Nàìjíríà, àti wípé gbogbo ìgbà nínú òun máa ń dùn láti máa ṣojú fún orílẹ̀-èdè Nàìjíríà, bóyá wọ́n lo òun àbí wọn kò lo òun lórí pápá, ní pé gbogbo ìgbà ni òun yóò máa ṣe àtìlẹ́yìn fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles. Bí ó ti mọ̀ rèé fún ìròyìn àpapọ̀ láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube bàbá gbàgede ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àpapọ̀ náà wá sí etí gbọ̀nyìn. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa láwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
Audio Jungle.